Mo kí yín, ẹ kú déédéé wòyí, a kú àsìkò yìí, àsìkò ìmúra ọdún lágbára Ọlọ́run, ayọ̀ àlàáfíà ni gbogbo wa fi sọdún. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí ṣe lè dáa, gbogbo wa pátápátá ayọ̀ àtàlàáfíà kí lè wà bí lágbára lọ́wọ́ Ọlọ́run, ilé wa ò ní kan. Ẹ káàbọ̀ síkànnì yìí, torí Yorùbá bọ̀ wọ́n ní bàbá ríra ẹni tipẹ́, ẹkú àti ńlá kíra ẹni. Mo kí yín, ẹ̀ǹlẹ́ ń bẹ̀ wọn o. Mr. Lékèrè yìí náà rèé, ajíròjọ́ bí ẹyẹ oko, ajísàròyé bí ẹyẹ ìbákà. Màmá wípé mi lọ́dẹ òmu àlẹ́ ìbá ọ̀tọ́, ọmọ adúró gbọ̀n níwájú ogun, ọmọ ọdẹ òmu akọ̀mọ́tìkà lẹ́yìn, adúró girigiri nídìí òdodo àràbà tí gbẹgbẹ́ ẹ̀ lẹ́rù. Mr. Lékèrè èmi náà rèé, mo kí yín. Kí la fẹ́ bára wa sọ lórí ètò yìí lénìí? Kí ni tá a tún fẹ́ pẹ̀ kẹ́lù? Kí ni tá a fẹ́ fi bára wa, tá a fẹ́ fi gbára wa lámọ̀ràn? N tá a fẹ́ mẹ́nubà tàbí kí n pé n tá a fẹ́ fi gbára wa lámọ̀ràn, tá a fẹ́ tún pàkíyèsí wa sílẹ̀ nìyí, òun ni mo pè ní àṣìṣe obìnrin. Àṣìṣe obìnrin. Ẹ̀yin obìnrin ń bi mí léèrè pé èwo ń ta àṣìṣe obìnrin o, èwo ń tóbìnrin. Àṣìṣe tọkùnrin náà ń bẹ, ṣùgbọ́n lónìí àṣìṣe tóbìnrin ńlá kọ́kọ́ fẹ́ pẹ̀kẹ́lù. Kí ni ń ṣẹlẹ̀? Kí ni ti ń dé? Ìṣẹ̀lẹ̀ wo ni máa ń ṣẹlẹ̀ sóbìnrin tó fi jẹ́ pé irú lájọ́ alẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì wọn yìí fẹ́ rèrè ọkọ jẹ? Kí ni máa ń ṣẹlẹ̀ sóbìnrin? Ìwà wo lobìnrin máa ń wù tàbí nǹkan wo ló ṣeé ṣe kóbìnrin ó ṣe tó jẹ́ pé ńgbà tó bá dọjú alẹ́ gbogbo kìràkìtà tẹ́lòmíì bá tọ́mọ tán tó tọ́mọ, lásìkò tó yóò máa farabalẹ̀ jẹun ọmọ, ni yóò bá tún mú ọmọ ọmọ, ni yóò tún mú sẹ́gbẹ̀ẹ́, ni yóò tún bẹ̀rẹ̀ sí tún máa tún tọ́ òun náà, yóò tún kó wàhálà míì yóò kó bọrùn. Kí ni tí máa fà á? Wọ́n yẹn nàná ẹ̀, ṣùgbọ́n n ò ní láǹfààní láti gbà á kó wa ṣókí ṣókí ni wọ́n ṣe kínní ọ̀hún bí awọ bàbá oníṣọ̀nà. Mr. Lékèrè Alálàó, àwọn ìṣẹ̀lẹ̀ tí máa ń farú èyí pọ̀. Àkọ́kọ́, bí obìnrin bá jí làárọ̀, ọkọ ẹ̀ lówó ni o, ọkọ ẹ̀ ò lówó, oúnjẹ fún ọ ni o, kò róúnjẹ fún ọ, kí ló ń àkọ́kọ́ tí mú kí obìnrin ó pẹ́ lọ́dọ̀ ọkọ? Máa ṣàdúrà fọ́kọ rẹ nígbà tó mọ̀ àtìgbà tí ò mọ̀. Torí Yorùbá bọ̀ wọ́n ní ohun tó dáa ó ń fẹ́ àdúrà, ohun tó kù díẹ̀ káàtó àdúrà náà ni. Ṣùgbọ́n máa ń ṣe mí láàánú pé àṣìṣe àkọ́kọ́ tóbìnrin kọ́kọ́ máa ń ṣe tó bá ti dàárọ̀ tóbìnrin míì bá jí, bóyá nítorí pọ́kọ rẹ̀ ò rówó oúnjẹ fún un, tàbó béèrè nǹkan kan lọ́wọ́ ọkọ rẹ̀ tí ò láǹfààní àti dá lóhùn, tí ò láǹfààní àti ṣe, bóyá yálà ọkọ rẹ̀ lówó kò mọ̀ọ́mọ̀ ṣe ni o, tàbí ká sọ pé ọkọ rẹ̀ ò ní. Irú obìnrin bẹ́ẹ̀ lọ́pọ̀ ọgbà ẹlòmíì ó bẹ̀rẹ̀ sí ní máa gbọ́kọ ẹ̀ ṣépè, yóò kí èpè mọ́lẹ̀, yóò mọ̀ ṣe fọ́kọ ẹ̀. My dear sister, ẹ jẹ́ n fi gbogbo ẹnu sọ pé àṣìṣe àkọ́kọ́ tóbìnrin máa ń ṣe nílé ọkọ rèé. Àṣìṣe àkọ́kọ́ tóbìnrin máa ń ṣe nínú ìgbéyàwó nù. Ẹni tá à ń ṣàdúrà fún gan kì í tí ì rí ṣe, awọ ò tí ì kájú lù ká tó tó bùrò o. Ẹni tá a wá jí lójúmọ́ tá a bẹ̀rẹ̀ sí ní gbé ṣépè, ẹni tá a jí lójúmọ́ nígbà gbogbo tá a bẹ̀rẹ̀ sí ní fi òṣùká èpè, tá a bẹ̀rẹ̀ sí ní fi lórí káàkiri. Àṣìṣe àkọ́kọ́ nù. Kí làṣìṣe kejì tí obìnrin ń ṣe tírú wọn ìfi rèrè ọkọ jẹ? Kí làṣìṣe kejì tóbìnrin ń ṣe tó jẹ́ pé tó bá dọjú alẹ́ ìpè tẹ́ ẹ ti ń ṣẹ́ fọ́kọ yóò ràn mọ́? Ẹ jẹ́ kí n bi wá ná kí n tó bọ́ sórí kejì. Ọkùnrin tá à ń gbé ṣépè tá a bá ti wá bímọ fún un, mo lérò pé ẹ̀jẹ̀ tí ń bẹ lára bàbá náà ní ń bẹ lára ọmọ, àbí? Bínú bá ń bí wa tá a bá ń gbọ́kọ wá ṣépè tàbí tá a bá tiẹ̀ fẹ́ tọkọ wa mọ́, ẹ̀jẹ̀ ń bi wá léèrè, ṣé ìyún àtòrí rẹ̀ yí orúkọ ọmọ padà ni? Kò lè ṣeé ṣe. Ìpè tá a bá ti ṣẹ́ fún bàbá yóò ràn mọ́. Ẹ̀gbọ́n táwọn àgbààgbà Yorùbá máa ń wí ni, wọ́n ní ìṣẹ́ ò ní mú lọ́kọ láyà kó mọ̀ ràn mọ́. Tó túmọ̀ sí pé àṣìṣe tí obìnrin ń ṣe lọ́pọ̀ ọgbà, olórí àṣìṣe ni kí obìnrin ọmọ gbé ọkọ ẹ̀ ṣépè. Ẹlẹ́ẹ̀kejì, ìwọ obìnrin tó jẹ́ pé nígbà gbogbo ọkọ rẹ̀ ọ̀jọ́ lójú, àìníjọni lójú a máa jẹ́ kí obìnrin ó ṣe àṣìṣe.
Kì í jẹ́ kóbìnrin ó lè jèrè ọkọ, kì í jẹ́ kóbìnrin míì ó lè ṣe kíni, kó lè jèrè ọmọ. Ẹ má sì mí gbọ́ o. Gbogbo obìnrin tí ò bá ti fi tọkọ rẹ̀ ṣe, tó bá sọ pé ọmọ ni, ọmọ ni, ọmọ ni, lóòótọ́ ó dáa kéèyàn ó sáré ọmọ lóòótọ́, ṣùgbọ́n ẹ má gbàgbé pé omi ńlá kọ́kọ́ tẹ̀ o ká tó tẹyan rìn. Ọkọ ń lo kọ́kọ́ mọ̀ kó o tó mọ ọmọ. Bọ́kọ rẹ̀ ọ̀bá wa lówó lọ́wọ́ tí ọ̀gá àbí tó gùn tí ò ní gá tí ò ní go, tọkọ rẹ̀ ò ní nǹkan kan, ìyí wọ́n sọ pé kó o torí ẹ̀ wá máa fojú di, kó máa fojú kéré ẹ̀, kó máa fojú tẹ́ńbẹ́lú ẹ̀. Ṣé ń gbọ́ mi ẹ̀yin ìyá wa ńlé? Ẹ má sì gbọ́ o. Bí mo bá ṣe mọ̀ ọ́n wí ni ẹ ṣe bá ń fòye ọgbọ́n àtòyé àgbà kẹ́ ẹ fi gbọ́n tí n bá ń wí. Bí mo bá ṣe mọ̀ ọ́n yan nànàná ní kẹ́ ẹ ṣe fi ọgbọ́n inú tiyín tó gbọ́n tẹ́ ẹ gbọ́n jù mí lọ, torí mo nígbàgbọ́ pé àwa tá à ń ṣètò àgbọ́n, ẹ̀yin tẹ́ ń wò wá gangan lọ́lọ́gbọ́n, ẹ̀yin tẹ́ ń wò wá gangan ni gbọ́rọ̀gbọ́rọ̀ tẹ́ ẹ létí inú, tẹ́ ẹ létí òye. Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ yìí, ọ̀rọ̀ sùnùkùn ni, ojú sùnùkùn ni mo fẹ́ kẹ́ ẹ fi bá mi wò ó, mo fẹ́ kẹ́ ẹ bá mi fetí inú gbọ́. Sẹ́ni tí ọkọ rẹ̀ ò jọ lójú, tó jẹ́ pé ohun tó yẹ kó bá ọkọ sọ, ọ̀pọ̀ obìnrin míì àti ẹ̀ mú ọmọ rẹ̀ ní, à, mi ò lọ́kọ o, ọmọ mi lọ́kọ mi. Irọ́ ni o, àṣìṣe ni. Ẹ̀yin ìyá wa nílé, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin tá a jọ jẹ́gbẹ́ lóbìnrin, ẹ jọ̀ọ́ mo bẹ̀ wá ni. Ẹ jẹ́ ká mú yìí ká mu sàlẹ̀ ògùn, ẹ jẹ́ ká wo ibi tá a ti ń fojú di ọkọ wa. Ẹ má jẹ́ á sọ pé ńgbà tá a ti lọ́mọ tó gbọ́n tàbí tá a ti bímọ, ọmọ lálámọ̀ràn, ọmọ lọ́la ẹni, lóòótọ́ ọmọ ni, ṣùgbọ́n bí obìnrin bá sọ pé tọkọ bá o, ewu ń bẹ lọ́jọ́ iwájú fún un. Ẹlẹ́ẹ̀kẹta, kí ni ń ṣẹlẹ̀ tó yẹ pé ńgbò bá dọjú alẹ́ tó yẹ kí obìnrin kó wò sùnsùn kó máa jẹṣẹ́ rẹ̀ tó ṣe, kí ni máa fà á tó jẹ́ pé ọmọ ni ọmọ ni ọmọ tẹ́ ẹ wà mọ́yà wà mọ́yà, tó bá tún wá dọjú alẹ́, wọ́n ó tún wá wa ọmọ ọmọ, wọ́n ó tún wà gúnlẹ̀ fún yín. Ẹ̀yin lẹ́ẹ̀túnṣẹ̀ wàá máa gbọ́ bùkátà ọmọ tọmọ yín bí. Yorùbá bọ̀, wọ́n ní mo sóore kò gbè mí, ọlọ́wọ́ kan kánú ni. Lóòótọ́ lẹ tọ́jú ọmọ yín, ẹ̀sìn ọmọ yín, ṣùgbọ́n àkókò tó yẹ kó máa ṣe dáadáa, kó máa mú wálé wá fún yín, bùkátà míì ló wá gbé ka yín mọ́lé. Ẹ má sì mí gbọ́ o, mi ò ní kẹ́yìn ìyá lọ́mọ ó má ṣètọ́jú ọmọ ọmọ yín, ṣùgbọ́n lọ́pọ̀ gbà níbo lẹ ti kọsẹ̀, níbo lẹ ti ṣàṣìṣe. Ntí mò ń bá bọ̀ lẹ́ẹ̀kẹta yẹn ni pé ọmọ tẹ́ ẹ mú mọ́ra, tẹ́ ẹ ń tọ́jú, tó ti gbọ́n, tó ti dàgbà, tẹ́ ẹ wá ń kọ sí bàbá rẹ̀, ẹ jẹ́ kí bàbá ó láǹfààní àti bá sọ̀rọ̀ mọ́, ẹ jẹ́ kí bàbá ó láǹfààní àti fòye ayẹyẹ, ẹ jẹ́ kí bàbá ó láǹfààní àti sọ ohun tó kù tọ́ yóò ṣe. Ẹ mú mọ́ra, ẹ wá sọ bàbá, ẹ sọ di àbí ẹ sọ bàbá, ẹ sọ dọ̀tá ọmọ, ẹ sọ ọmọ, ẹ sọ dọ̀tá fún bàbá ẹ. Ẹ jẹ́ kí àyè àti jọ sọ̀rọ̀ àsọyépọ̀, ẹ jẹ́ ó lè wáyé láàrin ọmọ àti bàbá mọ́. Nígbà gbogbo ẹ̀yin lọmọ ń rí irú ọmọ bẹ́ẹ̀ tó bá fẹ́ ṣiṣẹ́ gbé, bàbá lè láǹfààní àti pé ó lè ní ìbẹ̀rù bàbá rẹ̀. Ntòkù tó yẹ kó o ṣe rèé o, ìgbésẹ̀ tó yẹ kó o gbé rèé o, ibi tó yẹ kó o máa lọ rèé, yóò níbẹ̀rù bàbá. Ṣùgbọ́n púpọ̀ nínú àwọn obìnrin láyé ìsìn wọn ì ṣe bẹ́ẹ̀. Tó bá wá dọjọ́ iwájú, tírú ọmọ lóbìnrin àbí lọ́kùnrin, irú àwọn ọmọ bẹ́ẹ̀ bá láǹfààní tí wọn ò tí ì tó yàwó fẹ́, tí wọ́n bá lọ fẹ́ ọmọ kan tí wọ́n fún un lóyún, iṣẹ́ ọwọ́ wọn sì rèé, àwọn kò tí ì níṣẹ́ lọ́wọ́, ẹni tí ò tí ì bọ́ra ẹ̀ bó ló ṣe fẹ́ bọ́mọ. Ntọ́ dá mi lójú ni pé ọ̀dọ̀ yín náà ni wọ́n padà wọ ọmọ ń gúnlẹ̀ sí, ẹ ṣẹ̀ṣẹ̀ tí wọ́n á bẹ̀rẹ̀ ìnáwó ẹlẹ́ẹ̀kejì lórí ọmọ tiwọn. Ẹ̀yin ìyá, mo bẹ̀ yín ni, ẹ jẹ́ ká ṣàkíyèsí àwọn àṣìṣe pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ tá à ń ṣe tó lè máa fà wá lọ́wọ́ sẹ́yìn tàbí fa ìjákulẹ̀. Mo bẹ̀ wá lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo wa pátápátá ńlá jẹ́sí ọwọ́ wa o, torí Yorùbá bọ̀ wọ́n lẹ́ni ó ṣẹ́gun sí ìtò náà níjọ bẹ̀rẹ̀, orí olórí kò ní kéré iṣẹ́ oníkálukú wa. Mr. Lékéré ẹlẹ́ẹ̀kẹrin ì ń bọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ á dókè lọ́hùn, ẹ jẹ́ ń polówó ọjà náà. Ẹ ṣeun, ẹ ṣe, mo kì í, Elédùmarè yóò wọ̀n rọ̀ yín lọ́rùn, ẹ jẹ́ á débẹ̀ hùn.
Erin ló kú tẹ́tẹ́tẹ́tẹ́, ẹ̀fọ̀n ló kú tiwotiwo, ògbólógbòó àgbọ̀n ló kú tòun tewìrà pa lọ́rùn. Lọ́dún bá fọ́ọ̀rùn mi là lọ́jọ́ tí wọ́n fi àtọ́kùn rẹ̀ láyé, tí wọ́n fi ògèdè epo rẹ̀ lọ́rùn. Ó ní ẹ, ó ní mo gbọ́, ó ní gbígbọ́ tí mo gbọ́.
Olórí mi ni ò jẹ́ jẹ́ wọn.
Ibi tójú rí tẹnu ò gbọ́dọ̀ sọ lọ wà yìí o.
Àyà mi ni ò gbé.
Ilẹ̀. Ẹsẹ̀ kìrìkìrì ni wọ́n mú mi ní ọ̀sán lótú fẹ̀. Àtàpàkùkù ni wọ́n fi mú wọn kókó má lè kọ́ máa wo àti dọ́là wọn lónìí.
Ẹ káàbọ̀ padà. Fáǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ní láǹfààní àti máa wò mí tàbí tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi. Mr. Lékèrè Alálàwo yín náà ni ọmọdé mu àléébà àtọ́ ọmọ adúró gbọ́n níwájú ogun, ọmọ akọ mọ́tìkà lẹ́yìn, adúró giri nídìí òdodo, àràbà tí bẹgbẹ́ lẹ́rù. Èmi ọmọ dàgbòrò rèé, èmi a máa sọ pé dàgbòrò ni mí, òòṣàtọ́dẹ òmù fòbí kàn. Ẹ kú kalẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin tí mo fẹ́ pàkíyèsí wa sí, tí mo fẹ́ kí gbogbo wa ó dákun ká ṣe, pàápàá jùlọ àwa obìnrin, ká ṣe àmójútó rẹ̀, ká mọ̀ bá máa ṣàṣìṣe ọ̀hún. Ó ní pé lọ́pọ̀ gbà ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì a máa tiẹ̀ fi ìbálòpọ̀ yọ ọkọ rẹ̀ lẹ́nu, a máa fi pọ́n lójú, inú ọkọ wa ní dùn. Obìnrin míì a fẹ́ dágbére òde, kò ní sọ fọ́kọ rẹ̀, yóò sì múra, yóò gbòde lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí a máa mú kí ọkọ kó má dunnú sí olólùfẹ́ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí a máa mú kóbìnrin ọmọ rere ọkọ jẹ́ o. Ẹ̀yin ọ̀gbọ́n báwọn àgbà Yorùbá ṣe wí, wọ́n ní irú wọn kì í jẹun ọkọ o, irú wọn kì í jẹun ọkọ, ó kù dẹ̀dẹ̀ kọ́kọ́ ó ràrán ó gbọ́kọ̀ létí, irú wọn kì í jẹun ọkọ. Alálàwo lágbára Elédùmarè, ẹ̀yin ìyá wa, gbogbo iṣẹ́ yín tẹ́ ẹ ṣe, ẹ̀yin náà lẹ́ fi rọrùn jẹ. Iṣẹ́ yín tẹ́ ẹ fi irun dúdú ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ nínú ìrọ̀rùn tó bá dọjọ́ alẹ́, ẹ fi irun funfun, ẹ fi jẹ gbádùn ní ara ò ní ní lọ́jọ́ alẹ́. Ẹ jẹ́ mú nǹkan mẹ́rẹ̀ẹ̀rin ní pàtàkì. Ẹ jẹ́ abọ́kọ wa dámọ̀ràn, ẹ jẹ́ á jí làárọ̀ nígbà tọkọ mọ̀ àbí tí ò mọ̀, ẹ jẹ́ á máa ṣàdúrà fọ́kọ wa o. Ọkọ yín ó ṣe pàtàkì, ó ṣe kókó. Tọ́rọ ẹni téèyàn bímọ fún, téèyàn ò ṣàdúrà fún, téèyàn ń ṣépè fún, bí ṣe bá mú lọ́kọ láyà yóò ràn mọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ọkọ tí ò jọ̀yàn lójú, inú rẹ̀ náà ò ní dùn sí yàn o. Ọkọ téèyàn ń fìbálòpọ̀ dùn, téèyàn fi ń pọn lójú, bóyá torí pé ò lówó lọ àbí kò ní nǹkan kan. Ẹ má jẹ́ n sọ nǹkan kan. Elédùmarè nìkan ló mẹ̀tọ́ tó lè ṣèdájọ́ láàrin àfẹ̀yìnpìnrán. Ṣùgbọ́n tí mo mọ̀ ni pé àwọn àṣìṣe pẹ́pẹ̀ẹ̀pẹ́ kan wà táwa yìí kà á kún, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo nǹkan tẹ́lẹ̀dùmarè fúnni láyé kò gbàgbé ẹ̀san. Ẹ má gbàgbé o, n tó èèyàn bá ń ṣe ń bẹ́ ń pamọ́ gẹ́gẹ́ bí mo ti sọ. Ẹ dákun, ẹ jọ̀wọ́, ẹ̀yin ìyá wa, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ jẹ́ káwọn ọmọ yín, ẹ jẹ́ kí wọ́n súnmọ́ bàbá wọn, kí wọ́n jẹ́ alábàásọ̀rọ̀pọ̀ pẹ̀lú bàbá. Ẹ jẹ́ kí wọ́n níbẹ̀rù bàbá wọn lọ́kàn. Ẹ má sọ bàbá di ọ̀tá fọmọ, ẹ má sọ ọmọ di ọ̀tá fún bàbá ẹ̀ nítorí pé bàbá ń bọ́ ọmọ rẹ̀ wí. Àṣìṣe obìnrin òun lè yí, tàwọn ọkùnrin náà ń bẹ, wọ́n mẹ́nu lù ú, ṣùgbọ́n kì í ṣe lọ́wọ́ yìí. Tàyín obìnrin ni mo ní kí wọ́n á ṣàlàyé, kí n pè wá ṣàkíyèsí o pé àwọn nǹkan kéékèèké kan wà tí ó dàbí ẹni pé àwa yìí kà á kún, ṣùgbọ́n tó jẹ́ pé n tó léwu ni. Ẹ ṣé lẹ́ẹ̀kan sí i, orúkọ mi ni Lékèrè Badmus Alálàwo, ọmọdé ọmọ àléèbá ọ̀tá, ọmọ adúrógbọ̀n níwájú ogun, ọmọ akọ̀mọ́tìkà lẹ́yìn, adúrógiri nídìí òdòdó. Gbogbo ẹ̀yin tá ń wò wá, ẹ má gbàgbé láti subscribe sí ìkànnì yìí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, owó tẹ́ fi máa ṣe dátà ò ní wọ́n yín o. Ẹ ṣé, á tún pàdé láyọ̀ àtàláfíà. Ó dìgbà kan náà o.